Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fọlá ẹnu ìṣó onírọ́ ẹlẹ́nu gúngùn bíi orí oko. Ẹ lọ ṣe DNA. DNA ni wọ́n ní kẹ́ lọ ṣe. Irọ́ ló gbé dání, orí burúkú ló dì mẹ́rù. Ẹ lọ ṣe DNA. Show tó o ṣe lánàá yẹn, gbogbo èèyàn mọ̀ pé irọ́ ló ń pa. Àwọn èèyàn mọ̀ pé irọ́ ló ń pa. Body language ẹ ti jẹ́ kó yé pé irọ́ ló ń pa, torí gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ló ń wo bí ló ń wo tọ̀hún, bí ẹni pé èèyàn kan dúró sí kọ́nà níbi tó ti ń sọ̀rọ̀ yẹn, tó ń wo ẹnu ẹ̀, tó ń sọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Ẹ̀ẹ̀mẹ́wàá ló dẹ̀ ń receive call tí wọ́n ń sọ̀rọ̀ sí ẹ létí pé báyìí ni kò tún sọ, báyìí ni kò tún wí, torí ọ̀rọ̀ tó ń sọ yẹn kò wù ẹ́. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, ìwọ gan ti mọ̀ pé ó ti wà nínú wàhálà. Ọ̀gá ẹ̀ gan, ẹ̀mí rẹ̀ ò gbé. Ìyábọ̀ Òjó tó pè ní ọ̀gá ẹ̀ gan, ẹ̀mí ẹ̀ ò gbé mọ́, ó ti fẹ́ kú. Wọ́n wá tì ẹ́ síta, wọ́n wá tì ẹ́ síta pé kó wá sọ̀rọ̀ ẹ́. Báwọn amòfin gan bá rí show tó ṣe lánàá, wọ́n máa mọ̀ wípé body language ẹ tó fi ń sọ̀rọ̀ yìí gan, ìwọ kọ́ ló jókòó mọ́. Wọ́n ti mọ̀ wípé ìwọ tó ń sọ̀rọ̀ yìí, irọ́ ló ń sọ, torí o ò sọ̀rọ̀ pẹ̀lú evidence, o ò post anything, o ò fi kankan, o ò fi hàn wá lórí show ẹ, o kàn ń sọ̀rọ̀ ẹnu ni. Ọmọ ẹ méjèèjì tó sọ pé o ní fún Mr. Lawal yìí, wọ́n ti ṣe DNA wọn, kò sọ ọmọ Mr. Lawal kankan nínú àwọn ọmọ yìí. Wọ́n dẹ̀ ní kí wọ́n náà lọ ṣe test. O ò lọ ṣe DNA test tí wọ́n sọ pé kó o lọ ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn. O gbá àwọn ọmọ yẹn, o gbé wọn sá, o ò lọ ṣe DNA test. O dúró sọ́dọ̀ ẹ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó náà ló mú Wùmí sọ́dọ̀. Ìwọ náà, the same thing. Tí wọ́n bá ti ní kẹ́ lọ ṣe DNA, ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ni gbogbo yín máa ń sá lọ. Ẹni tẹ́ pé kò láyé, òun kò wà nílé ọkọ ẹ, ẹ máa wá máa sá lọ sọ́dọ̀ lórí burúkú. Ẹ máa sọ pé ẹ ọ̀dọ̀ Queen Mother kò ní dáa fún ayé Queen Mother yín yẹn, kò ní dáa fún ẹ̀yin olórí burúkú táyé yín ti bàjẹ́ yìí. Lọ ṣe DNA, jẹ́ ká rí evidence tiwọn náà. Lọ ṣe DNA. Ọlọ́pàá tó dẹ̀ ní pé èèmẹ̀ṣọ̀ wọ́n fi ń threaten ẹ̀, wọ́n ń gbé kiri, ó yá, post ẹ̀, jẹ́ ká rí evidence yẹn. Ó yá, post ẹ̀, jẹ́ ká rí everything. Irú orí burúkú ti pọ̀ fún ìgbésí ayé. Sọ̀rọ̀ pé gbogbo wa gọ̀ bí àwọn tó ń tẹ̀lé lẹ́yìn ni. Ó rí báwọn èèyàn ṣe wá wo show ẹ ni, wọ́n wá wo ẹ̀sìn tó ṣe ni. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, wọ́n ń pera pé kẹ́ wá wo wèrè yẹ wo ẹ̀wọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tí ń rún. Gbogbo ṣe ń sọ̀ làwọn èèyàn ń wò wọ́n. Ó tún rẹ̀rìn akọ, òun rẹ̀rìn bíi ti wèrè, bí ẹni tó rí ẹ ti dàrú. Gbogbo nǹkan tó ṣe lánàá yẹn, rubbish ni. Ó sọ òyìnbó, ó sọ tì, ó sọ Yorùbá, ó sọ tì, èdè abínibí ẹ ó kó ẹ lẹ́nu, ó sọ tì níbi táyé ẹ bàjẹ́ dé, níbi tí ọgán mọ̀ wípé n tó ń ṣe yìí, ah, ó ti dẹ́ṣẹ̀, ó ti gbẹ̀ṣẹ̀. Ìwọ gan mọ̀ wípé n tó ń ṣe yìí, ah, n tí ò dáa ni. Ìwọ gan ò ní action pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. Ìwọ gan, ọ̀rọ̀ ẹnu ẹ̀gùn ò dùn lẹ́nu ẹ lánàá yẹn. Ọmọ òfò, ọmọ rédèrèdè. Lọ́mọdé kọ́ ọmọ wọn, lọ́mọdé kó pàdé lórí burúkú bíi tiẹ̀ yìí níyàwó. Ó ò ṣe tọrọ ọmọ, ó ò ṣe tọrọ ìyàwó ọmọ débi ọmọ bíbí. Tó bá dẹ́ ẹ lójú, jáde síta pé o fẹ́ ṣe DNA, o ti ready. Irú òfò tó ń pa pé ẹ sọ pé o fẹ́ ṣe DNA ẹ, àwọn ni wọ́n ṣe kinní kan, irọ́ ni. Wọ́n ti ṣe DNA already. DNA àwọn ọmọ méjèèjì yẹn, wọ́n ti ṣe. Kò sí ọmọ Mr. Lawal kankan nínú àwọn ọmọ méjèèjì. Mr. Lawal kàn ń bẹ́ẹ̀ tọ́jú ọmọ ni, wọ́n ń bá ẹ tọ́jú ọmọ pé anyway, kí n mọ kí n máa ṣe ìrànlọ́wọ́ fún ẹ. Àti yèyé mẹ́ṣọ̀, wọ́n tún bẹ́ẹ̀ sanwó ilé, wọ́n ń bọ́ ẹ, wọ́n ń bọ́ àwọn ọmọ ẹ. Ìwà aláìmoore játijàti. Dọ̀kásì lú ẹ̀, lú ẹ̀, lú ẹ̀, lú ẹ̀, ó padà jù ẹ́ lẹ̀ ni. The same thing, Ìyábọ̀ Òjó ní ó tún lú ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́, á dẹ̀ tún padà abandon ẹ̀ ni. Ìwọ lórí burúkú tó ní làákàyè tẹ́ pé wọ́n kàn máa ń lú ẹ̀ ni, wọ́n máa ń fi ẹ́ sanwó bí omi ìsanwó lásán lásán, wọ́n dẹ̀ tún máa dẹ̀ inú. Olòṣì aláyé rírán bí aṣọ inú àgbọ̀n, lórí burúkú, ọmọ òfò.